Ẹ káàbọ̀ sórí channel wa Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń wò wá, ẹ má gbàgbé pé playlist Yorùbá Man Code. So kẹ́ má lọ máa wo fídíò, kẹ́ má lọ wo part 17, kẹ́ má lọ bẹ̀rẹ̀ láti part 17, kẹ́ má padà sí part 5, kẹ́ má lọ sí part 6, kẹ́ má padà lọ sí orí part 13. So orí playlist ló wà. So tẹ́ bá wá sí orí channel wa Yorùbá Man Code, then kẹ́ lọ sí playlist section, ẹ rí playlist Yorùbá Man Code. So kẹ́ wá mú la, so ẹ lè bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ báyìí pé ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú wa. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ wípé ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa tẹ́lẹ̀, ẹ kí lórúkọ ẹ lè lọ sí ibi tẹ́ bá wò dé, kẹ́ tẹ̀síwájú láti bẹ̀. Nínú prógrámù wa tòní, a máa máa sọ̀rọ̀ nípa Git. A fẹ́ máa lò, a fẹ́ máa fi ṣiṣẹ́ báyìí. Mo fẹ́ kẹ́ máa rí bó ṣe ń ṣiṣẹ́, kẹ́yìn náà lè máa jẹ àǹfààní ẹ̀. Kì í ṣe àwa tá a bá ń kọ kóòdù nìkan ni kíní ìwúlò fún o. Gbogbo ènìyàn pátápátá tó bá ti ń lo kọ̀ǹpútà tó jẹ́ pé ó máa ń like iṣẹ́ òun kó wà ní tónítóní ló wúlò fún. So kì í ṣe àwa tó ń kọ kóòdù nìkan la máa ní kíní ìwúlò fún. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká fi tòlúwa ṣáájú. Wọ́n ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. So gbogbo àwa tá wà nílé ayé àti gbogbo ohun tó wà nínú ayé àti gbogbo ohun tó wà nínú àwọn ọ̀run, Ọlọ́run ló ní gbogbo ẹ̀. So ká máa fi yẹn sọ́kàn nígbà gbogbo. So ibi tá a ti máa bẹ̀rẹ̀ nínú ètò ni wípé a fẹ́ ṣe nǹkan tá ń pè ní initialize Git. So ẹ̀yin tẹ́ bá wá bẹ̀rẹ̀ fídíò wa láti bíbá yìí, tẹ́ ẹ̀ tí wo part 2, tẹ́ ẹ̀ wo part 1, tẹ́ bá try àti ṣe lè lórí kọ̀ǹpútà yín, kò ní ṣiṣẹ́ o. Àwọn tó bá ti ṣe part 2 tán, ti ṣe part 2 tán, ti install Git sórí kọ̀ǹpútà wọn ló máa ṣiṣẹ́ fún. So ẹ wá sí inú a wá sínú folder tá a ti ń bá iṣẹ́ wa lọ. So ká sọ pé inú folder níbí. Mo ń bọ̀ o, kì í ṣe folder tẹ́lẹ̀. Mo kàn fẹ́ ṣe nǹkan bíbá ẹni káwa ará ilé ká tiẹ̀ lè rí ojú ẹni tó ń sọ̀rọ̀. Kó má dà wípé ah, ẹ sá pamọ́ fún wa ni. Rárá o, a sá pamọ́ o, mi ò sá pamọ́. Alright, so ká padà wá síbí, a wá sínú folder wa Bísọ́lá Aláṣọ. Yẹ́rì, ẹ̀yin tẹ́ bá ti ń bètò wa bọ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, fún ẹ̀yin tẹ́ bá máa bí tí Bísọ́lá Aláṣọ wà, tẹ́ máa bí folder ẹ̀ ṣe wá sí bó ṣe, báwo ni mo ṣe ń sọ ẹ̀, tẹ́ máa bí folder ẹ̀, tẹ́ máa bó ṣe wá, tẹ́ máa bó ṣe jẹ́, ẹ lọ sí orí channel wa, lórí home page channel wa, bí a kì í tiẹ̀ fi bẹ́ẹ̀ hàn ẹ̀yin àwọn ará ẹ̀yin ará lé, torí ó ti ṣe díẹ̀ báyìí. So ẹ wá sí orí Yorùbá Man Code níbí, ṣùgbọ́n àbí kẹ́ẹ̀kan lọ sórí Google, bí a kì í fi Google ṣàkàwé, àbí kẹ́ ẹ click ní tí tẹ́ ti ń wo fídíò yẹ kẹ́ ti rí channel, link channel wa. So bí a kì í ṣe lórí Google, ṣe ń ṣe lórí Google fẹ̀yìn ara lé kẹ́ ẹ lè màbí tẹ́ ẹ ti rí Bísọ́lá Aláṣọ. Ẹ jẹ́ ká lọ bẹ̀. A click lórí Bísọ́lá Aláṣọ. Wọ́n bá ti dé Bísọ́lá Aláṣọ, ẹ kàn wá láti wá sórí Google bí eléyìí, google.com nínú browser yín. So ẹ wá sí Bísọ́lá, àbí ẹ spell Bísọ́lá àwọn ló ti show yìí, ṣùgbọ́n kí n tẹ̀ tán torí èmi máa ń search Bísọ́lá Aláṣọ dáadáa ń tèmi ló jẹ́ kó jáde fún yín, ó ṣeéṣe kó má jáde fẹ́yìn. Bísọ́lá Aláṣọ, tẹ́ bá ti type ẹ̀, á gbé ìkan náà, ó ṣeéṣe kó gbé ìkan náà fídíò wa wá. Ṣe ti rí Bísọ́lá Aláṣọ part 9 ló tiẹ̀ gbé jáde. Ṣe mọ̀ pé part tó bá jẹ́ part 9 láti ní part 1, ṣùgbọ́n so tẹ́ bá, but bí a kì í má ní ẹ má search, ẹ má search Bísọ́lá, ìyẹn náà gbé yín lọ́bẹ̀ o, ṣùgbọ́n ẹ search Yorùbá Man Code, ìyẹn ni màá ní ìyẹn á gbé channel wa jáde gangan. So Yorùbá Man Code, ẹ máa Bísọ́lá Aláṣọ náà gbé yín débẹ̀. So Yorùbá Man Code, tẹ́ bá ti rí bẹ̀bẹ̀ ilé, ẹ click ẹ, Yorùbá Man Code, ẹ click ẹ. Tẹ́ bá ti click ẹ, ó lè jẹ́ pé ìkan náà fídíò wa ló máa gbé fún yín. So tẹ́ bá ti rí Yorùbá Man Code, so àti tó ti gbé Yorùbá Man Code, ẹ click lórí channel gangan kẹ́ lè lọ́bẹ̀. Mo rọ mo máa gba ẹ̀yin tẹ́ wà nílé níyànjú pé kẹ́ ẹ subscribe sí orí Yorùbá Man Code. A máa mú fídíò wá bá ṣe ń ṣe kọ̀ǹpútà, Àwọn oríṣiríṣi iṣẹ́ tó téèyàn lè ṣe lórí kọ̀ǹpútà tó máa ń mówó gọbọi wá. So gbogbo ẹ̀ la máa mú wá, bí èèyàn ṣe lè fi iṣẹ́ kọ̀ǹpútà kó lè fi lọ ìlú òyìnbó, gbogbo ẹ̀ náà ló ń bẹ ńbẹ̀. So díẹ̀díẹ̀ náà a máa mú fídíò yẹn wá bí Ọlọ́run bá ṣe ń fi ààyè rẹ̀ sílẹ̀. So ẹ bá ti dé Yorùbá Man Code channel, kẹ́ subscribe, kẹ́ dẹ̀ set notification bell yín sí all, pé ẹ fẹ́ máa rí notification bá ṣe mú fídíò jáde. So ẹ click lórí playlist. Àwọn nǹkan tí mò ń sọ wọ̀nyí ó náà wà lórí channel. Tó bá pẹ́ tẹ́ tí ń wo fídíò wa, gbogbo ọ̀nà àwọn nǹkan tí mò ń sọ yìí, bí èèyàn ṣe lè fi kí èèyàn máa ṣiṣẹ́ kọ̀ǹpútà kó lè fi travel lọ sílùú òyìnbó, gbogbo ẹ̀ náà mo sọ. Bí èèyàn ṣe lè fi iṣẹ́ kọ̀ǹpútà kó fi gba iṣẹ́ kó dẹ̀ máa gbowó gọbọi, gbogbo ẹ̀ náà ló ń bẹ ń bẹ̀. Kẹ́ kàn lọ sí channel, kẹ́ subscribe, kẹ́ dẹ̀ máa wo àwọn fídíò wa nìkan ni. So tẹ́ bá ti click lórí playlist, tẹ́ rí Yorùbá Man Code Git, kì í ṣe yẹn lẹ fẹ́. So ẹ click Yorùbá Man Code, kì í ṣe lè tán kọ Git sí o, ọ̀tọ̀ nìyẹn. Yorùbá Man Code gangan fúnra ìyẹn ní ẹbẹ̀ láti bẹ̀rẹ̀. So tẹ́ bá ti click lórí ẹ̀, á gbé yín wá sórí playlist. Sẹ́rí playlist wa lélẹ̀. So bá ti gbé yín wá sórí playlist wa, so ẹ wá bẹ̀rẹ̀ láti number 1, ẹ wá wò ó lọ títí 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 dé number 31, gbogbo ẹ̀ ló pé síbẹ̀. So ẹ gbé lọ títí títí dé number 31, ẹ máa wò lẹ́yọ̀ kọ̀ọ̀kan. So ẹ máa tẹ́ bá tẹ̀lé fídíò yẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, tẹ́lẹ̀ ń ṣe wọ́n bẹ́ ṣe ń wò wọ́n. Folder tí mo fi hàn yín, ẹ̀yin ará ilé ń bí, ìyẹn Bísọ́lá Aláṣọ, iṣẹ́ tí gbogbo ẹ̀ ṣe wá sáyé àti program tá ń pè ní ngrok, gbogbo ẹ̀ ló wà nínú fídíò yẹn. So tẹ́ bá fi máa wo fídíò yẹn tán, gbogbo nǹkan tó wà níbí báyìí lẹ́yìn náà máa lè ṣe. So tẹ́ bá fi máa wo gbogbo fídíò yẹn tán, gbogbo nǹkan tó wà níbí lẹ́yìn náà máa lè ṣe. So CSS, images, gbogbo ẹ̀ lẹ́ máa create ló dẹ̀ máa gúnrégé lápẹ̀ lágbára Ọlọ́run lórí kọ̀ǹpútà tí yín. So ńgbà tí mo ti ṣàlàyé bí folder ṣe wá sáyé fún ẹ̀yin ará ilé, ká wá tẹ̀síwájú báyìí. So ohun tó kàn ní wípé a fẹ́ initialize Git nínú folder yìí. A fẹ́ máa fi Git, ìyẹn technology àbí irinṣẹ́ tá ń pè ní Git, a fẹ́ máa lò pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe. Tó kàn nìyẹn.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́ ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín, ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́ kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
So ká wá bẹ̀rẹ̀ báyìí. Ẹ ó rí i pé so a ti wá sí orí desktop wa, a wá sínú folder tá ń pè ní Bísọ́lá Aláṣọ tí ń bẹ̀ ń bẹ̀ lé wá sọ pé ah, kí ló tiẹ̀ wà nínú folder Bísọ́lá Aláṣọ yẹn fi hàn wá. Máa ṣe kì í ṣe yẹn là ń ṣe lọ́wọ́ o, ṣùgbọ́n fẹ̀yìn tẹ́ ẹ̀ báyìí tí ì rí kẹ́kàn tẹ̀ lè fi opportunity kẹ́ ẹ fi rí. So a ṣí Bísọ́lá Aláṣọ ní tí wọ́n website là ṣe síbẹ̀. So lélẹ̀ website là ṣe sínú Bísọ́lá Aláṣọ. So career page ẹ̀ lélẹ̀. Ok, tẹ́ bá dẹ̀ tún rí, ẹ rí about us page ẹ̀. So Bísọ́lá Aláṣọ lélẹ̀, Bísọ́lá Aláṣọ ńlá CEO. Àwa la ṣe website yìí nínú program wa ti Yorùbá Man Code. Kì í ṣe lè tẹ́ Yorùbá Man Code Git o, Yorùbá Man Code playlist eléyìí tí ò ní Git, tí ò ní GIT lẹ́yìn yẹn, ibẹ̀ la ti ṣe gbogbo eléyìí. So báyìí a fẹ́ tún fi ọwọ́ Git ká tún fi kún, ká tún tẹ̀síwájú níbi tí a kẹ́kọ̀ọ́ dé. So a máa minimize eléyìí, antivirus lélẹ́yìí, ẹ má worry nípa eléyìí, máa close eléyìí kúrò lójú screen. So tá bá ti wá débí, a right click, right click nínú inú funfun rẹ ti right click, ẹ má right click lórí àwọn eléyìí wọn yóò. Tẹ́ bá ti bọ́ sínú folder Bísọ́lá Aláṣọ yín, inú funfun ní kẹ́ ẹ ti right click. Tẹ́ bá ti right click inú funfun báyìí, ẹ click, jẹ́ kí n wò ó, ṣé wàá wà ń bẹ̀ báyìí? Kò sí ń bẹ̀. Ok, a ṣe lọ́nà mìíràn. Ọ̀nà tá a máa gbà ṣe ni wípé a click lórí start menu, a click lórí A click lórí start menu. So ẹ click lórí start menu lórí kọ̀ǹpútà yín. So ẹ wá sọ pé mi ò tẹ̀ sọ̀rọ̀ fún àwọn tó ní Mac, àwọn tó bá ní Mac ẹ, ah, Windows èmi ń lò, ẹ̀yin tẹ́ bá ń lo Mac, ẹ má bínú o. So a ti click lórí start menu, a wá sí ẹ tẹ CMD, CMD, ẹ jẹ́ kí n wò ná, CMD, a gbé command prompt jáde. App kan ní ó ti wà lórí kọ̀ǹpútà yẹn, ẹ̀ ní ìdá tí install ẹ̀. Tẹ́ bá ti click lé lórí, aṣọ òbí tẹ́ bá bẹ̀rù pé kọ̀ǹpútà ti gbé dúdú jáde o, kò sí nǹkan kan tó kàn ní pé kẹ́ ẹ lọ sí inú folder Bísọ́lá Aláṣọ, kẹ́ ẹ click lórí ẹ̀mí báyìí, Bísọ́lá Aláṣọ inú kí ẹ wá click ní funfun wájú ẹ̀ ní kẹ́ ẹ click o, funfun wájú ẹ̀. Tẹ́ bá ti click funfun wájú ẹ̀, kẹ́ ẹ bá ti click funfun wájú ẹ̀, tẹ́ click ẹ̀, tó bá highlight gbogbo ẹ̀, ó dáa. Tí ò bá highlight gbogbo ẹ̀, ó dáa. Tó bá yẹ pé ó highlight gbogbo ẹ̀, tó ti highlight gbogbo ẹ̀ wá báyìí, kẹ́ kàn rọra gbọ́wọ́ yín sórí blue tó highlight yẹn, kẹ́ dẹ̀ kẹ́ right click, kẹ́ dẹ̀ copy. Ṣùgbọ́n tó bá yẹ pé kò highlight gbogbo ẹ̀, kẹ́ right click lé lórí, kẹ́ click select all, kẹ́ wá right click lórí ẹ̀, kẹ́ copy. So copy náà, fẹ́ copy ẹ̀ ní. Ṣùgbọ́n tẹ́ bá click lórí bí fúnra ẹ̀, báwo ni mo ṣe fẹ́ sọ? Tẹ́ bá click lórí bí, ìyẹn ò dáa. Tẹ́ bá click mẹ́yẹn, ò dáa. Iwájú ẹ̀ ní funfun níbi tí nǹkan kan ò ti show nínú àpótí, ibẹ̀ ní kẹ́ ti click kó lè ṣe báyìí. So àti copy ẹ̀, á wà síbí báyìí, ẹ̀ tẹ cd, ìyẹn mean change directory, kúrò nínú àpótí tó wà kó lọ sínú àpótí mìíràn. So cd, ìtumọ̀ ẹ̀ nìyẹn. So ẹ tẹ space, ẹ tẹ eléyìí, ẹ bá ti wá tẹ open quote, ìyẹn shift àti open quote ní ó máa ń sábà wà ní ẹ̀gbẹ́ enter ló máa ń wà. So tẹ bá ti open quote, so shift àti key tó wà ní ẹ̀gbẹ́ enter key yín, tẹ open quote, ẹ gbé mouse yín wá síbí, ẹ wá right click. Right click ní bíbáyìí, ó túmọ̀ sí pé ẹ fẹ́ paste nǹkan wọlé, iṣẹ́ tó ń ṣe nìyẹn. So tẹ bá ti right click, ẹ tún wá tẹ shift again àti open quote. Open quote ní button tó wà ní ẹ̀gbẹ́ enter key yín, ó máa ń wà ẹ̀gbẹ́ ẹ̀ ló máa ń wà, ó máa ń fara tì í. Tẹ bá ti tẹ̀ bẹ́yẹn, ẹ wá tẹ enter. So àti kúrò nínú àpótí tán ń pè ní the sky, àti bọ́ sínú àpótí tán ń pè ní Bísọ́lá Aláṣọ tó wà lórí desktop wa. So ìyẹn ní ìgbésẹ̀ àkọ́kọ́. Ẹ wá lè tẹ ọ̀rọ̀ àṣẹ nígbó, àṣẹ lélẹ̀, àṣẹ la máa ń pè wọ́n. Ẹ tẹ àṣẹ ìyẹn dir, ó túmọ̀ sí wípé sọ àwọn nǹkan tó wà nínú àpótí kó sọ fún mi. Ẹ tẹ enter. Ẹ bá ti tẹ dir, àgbéwá onínú àpótí, oní àpótí òun lélẹ̀ Bísọ́lá Aláṣọ, oní àrí fáìlì kan nínú ẹ̀ tá ń pè ní about us HTML, ìkan tún jẹ́ career, ìkan jẹ́ CSS, ìkan jẹ́ images, ìkan jẹ́ index. So tó wà nínú àpótí òun lélẹ̀. Nǹkan tá a fẹ́ tẹ command kan níbí, wọ́n ń pè ní git init. So òun náà lélẹ̀. So git la ṣe fẹ́ ṣe báyìí, git init. Hopefully a ṣiṣẹ́. Tí ó bá ṣiṣẹ́, ó jẹ́ wípé a lọ sí ibòmíì láti lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe ni o. Ẹ wá sọ pé ṣé o mọ̀ pé ọmọ ṣiṣẹ́ àbí kò ní ṣiṣẹ́ ni? Ọlọ́run máa ṣàánú wa. Command òun lélẹ̀, git init. So àwa ti tẹ̀ ká wò bí ó ti dá wa lóhùn. So tá a wá tẹ git init, ẹ rí i pé ó sọ pé initialize empty git repository. So òun nìyẹn, àti initialize bá ti máa ń ṣe nìyẹn náà nìyẹn ti rí. So àpótí tẹ bá ti fẹ́ máa lo git pẹ̀lú ẹ̀, ẹ tẹ git init, ẹ fẹ́ initialize git bẹ́ẹ̀ nìyẹn. Inú àpótí kan tẹ bá ń lò, inú àpótí tẹ bá ń lò, ẹ̀ẹ̀kan péré lẹ máa tẹ git init síbẹ̀, ẹ̀ẹ̀kan ṣoṣo. So kì í ṣe pé ẹ tẹ̀lé ni, ẹ tẹ̀ lọ́la, ẹ tẹ̀ lọ́tùnla. Tẹ bá ti tẹ̀ sínú ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, ó ti ṣe nìyẹn. Ẹ̀yin tó bá gbìyànjú láti tẹ git init nígbà tó bá gbé error jáde fún yín, ẹ lè lọ try ẹ̀ nínú bí náà ń pè ní bash. Ẹ jẹ́ kí n wò bí àmọ́ lè kí n tiẹ̀ fi lè tẹ̀. So bash keyboard kékeré pélébé kan náà tún lélẹ́yìí o.
Ẹ wà ní mo ṣe kí kọ̀ǹpútà mi máa gbé keyboard jáde fún mi ní orí monitor, ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe títí tí yín, ẹ ní rí kíní yẹn, ẹ ní rí tẹ̀ ń bẹ̀. So ẹ kàn lè tẹ̀ ẹ́ lórí keyboard yín, kẹ́kàn tẹ bash. So eléyìí náà ń pè ní on screen keyboard, ṣùgbọ́n ẹ ti ní keyboard sórí ibi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, so ẹ ní ìdílé mi kàn sáré lónìí. So tẹ́ bá ti tẹ bash, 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 a gbé git bash jáde. So ẹ lè máa fún ẹ̀yin. So ibi báyìí tún yàtọ̀ sí eléyìí, ó yàtọ̀ sí. So ṣùgbọ́n bí a ká tiẹ̀ máa lo eléyìí dípò eléyìí, torí pé eléyìí jẹ́ eléyìí gangan náà ṣe fún eléyìí, a kàn ya eléyìí lónìí, ṣùgbọ́n a ti yá ń ṣe git init nínú bíbá yìí, kò tún ní ìdíkà tún ṣe lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n bí a ká tiẹ̀ gbìyànjú ẹ̀ wò gan, ká wò bí a ká wo nǹkan tá a ṣẹlẹ̀ tá a bá ṣe lẹ́ẹ̀mejì. Ẹ wá sọ pé ṣé mi ò mọ̀ ni? Mi ò mọ̀. Ká wo nǹkan tá a ṣẹlẹ̀. So a wá sínú folder wa, Bísọ́lá Aláṣọ, a wá síbẹ̀. So a copy kìíní ń bí. A bá ti copy ẹ̀, a wá síbí. So keyboard eléyìí mi sáré lò ń tèmi. So ó tẹ cd, nǹkan tí mò ń tẹ̀ lórí keyboard náà lẹ́ ń wò yìí. So ó díẹ̀ dáa gan sef, ẹ máa rí nǹkan tí mò ń tẹ̀ lórí keyboard bí mo ṣe ń ṣe ń bí. Ẹ tẹ eléyìí, mo tẹ shift lélẹ̀. So tí má ti tẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni pé ẹ tẹ shift mọ́lẹ̀, gbọ́ lé síbẹ̀, ẹ wá lọ tẹ eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ enter yín níbí. So àgbé eléyìí jáde. Màá wá right click, ṣùgbọ́n right click kò kí ń paste nínú bash, nínú cmd ló ti ń paste. So ẹ kàn ẹ right click, àgbé right click wá, ẹ tẹ paste. So wá ti gbọ́, wá ti tẹ paste, wá ti gbé paste wá, ẹ tún wá tẹ shift mìíràn bí, ẹ tẹ eléyìí, bẹ́ẹ̀ ni pé kéèyàn tẹ shift mọ́lẹ̀ kó dẹ̀ tún tẹ button yẹn ni. Kì í ṣe pé ẹ tẹ shift lọ́tọ̀, ẹ tẹ button yẹn lọ́tọ̀, ẹ tẹ wọn pa. Ẹ kọ́kọ́ tẹ shift náà, ẹ dì mú síbẹ̀, ẹ wá tẹ button kejì, eléyìí àwa jáde. So ẹ wá tẹ enter cd, yẹn mean pé change directory. So ẹ tẹ enter, enter lélẹ̀, àbí kẹ́ tẹ enter lórí keyboard yín. So ẹ rí pé tẹ bá rí nǹkan tó gbé wá, ó ní desktop, ó ní Bísọ́lá Aláṣọ, ó ní master, ó yé yín. So ìyẹn lè ń pè ní master branch. Gẹ́gẹ́ yìí tẹ́ bá ti ń bá fídíò wa bọ̀, ẹ ti rí i pé mo sọ nǹkan pé ó ń jẹ́ master branch, but mo ní pé ká tẹ git init wò, ká tún wo nǹkan tá a ṣẹlẹ̀. Mi ò tí ì ṣe rí o, ṣùgbọ́n ibìkan náà lèèyàn ti ń mọ nǹkan, àbí? Ká tẹ git init, bí a tá bá tún tẹ̀ lẹ́ẹ̀kejì, bí a tún gbà ká ṣe lẹ́ẹ̀kejì, ẹ̀ẹ̀kan péré lèèyàn máa ń ṣe mọ́. Mo kàn sọ ní kákan wò ó ní reanalyze existing git okay, ó kàn ó ní reinitialized existing git repository. So a reinitialize ẹ̀, nǹkan tó ń ṣe nìyẹn. A sọ pé kí ni ìtumọ̀ yẹn? Lóòótọ́ lódodo, mi ò kò dá mi lójú ìtumọ̀ ẹ̀, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, ohun tí mo gbàgbọ́ pé ó túmọ̀ sí ni wípé ó sọ directory tá a wà yẹn, ó jọ pé ó tún tún ṣe ó so ìbẹ̀rẹ̀ a ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ìgbà tí mo tún tẹ git init again, ó tún ṣe bẹ́ẹ̀ ni wípé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So ohun tí mo gbàgbọ́ pé ó ṣe nìyẹn. So ẹ rí ṣe rí ìgbà tẹ ẹ rí pé tẹ bá rí pé folder yẹn, ẹ rí pé kọ master sí. Ok, bí a ká kúkú máa lo bash dípò command prompt kó àti eléyìí, ká máa lo git bash, torí pé ẹ rí pé ó rẹwà, ó ní oríṣiríṣi colour, ó dẹ̀ tún gbé jáde pé orí master branch la wà. So tẹ̀síwájú gidi nìyẹn. Ó ní àwọn command méjì kan tá a nílò láti run, ìyẹn git config global username and git config global user email. So bá ṣe ń jẹ́ kí git mọ orúkọ yín nìyẹn àti email address yín, nítorí méjèèjì ló ní láti mọ̀. So a kàn máa copy ẹ̀ láti bí báyìí. Báwo pé báwo ló wà, tẹ́ bá ti lọ sórí git, learn git, tẹ́ click git get started, ó yẹ kó gbé yín wá síbẹ̀. So ẹ wá copy eléyìí. Tẹ́ bá ti copy eléyìí, á copy ẹ̀ báyìí, á wá síbí, á paste. So mi tiẹ̀ fọwọ́ tẹ̀ yẹn rárá rárá. So mo tẹ right arrow right ni mo tẹ lórí keyboard. Tẹ wá ní pé àìwò ló tún jẹ́ arrow right, ẹ jẹ́ kí n bá mo lè gbé jáde eléyìí tó wà lórí keyboard yín mo tẹ̀. So nígbà tí mo tẹ̀ yẹn, ó tiẹ̀ dá bá ṣe ní keyboard síbí. So màá tẹ back arrow yìí báyìí lórí keyboard, ó wà lórí keyboard yìí náà. So màá tẹ backspace. Ó ní kí ni username eléyìí bí báyìí, mo kàn máa kọ orúkọ mi síbẹ̀ ni. So èyí náà, ẹ kọ orúkọ tiyín sí tiyín. So máa kọ orúkọ, a máa kọ tán ni o, torí code, kí èèyàn máa kọ code kì í ṣe nǹkan kékeré o, nǹkan ńlá ni. So Èwo ni kéèyàn máa tún máa lo àbọ̀ orúkọ? So a tẹ̀ enter. Ó yẹ ká ti ṣe yẹn sẹ́yìn, ṣùgbọ́n jẹ́ sọ sí i lọ́kàn sìn ni. So ẹ tún mú email address yín náà, ẹ wá síbi, ẹ copy bí ẹ ṣe, ẹ fi email address yín náà sí. So mo tẹ right arrow lórí keyboard yín. Right arrow ó wà ní tòsí ibi tí wọ́n kọ nọ́mbà sí. Right arrow, tẹ́ bá ti tẹ̀, torí ó highlight yẹn, so mo fẹ́ kó yọ highlight yẹn kúrò. So ẹ wá fi email address yín sí. Eléyìí kì í ṣe email address tèmi o, ṣùgbọ́n mi fẹ́ kọ email address mi sí orí inú fídíò. So ká gbà pé mo ti kọ sí òun náà nìyẹn. So mo ti tẹ enter bẹ́yẹn, ó ní email address mi lélẹ̀. Ṣùgbọ́n ẹ kọ tí email tí yín sí, ẹ lè jẹ́ kẹ́ bá space kẹ́ ẹ kọ email address tí yín.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
Ká tẹ̀síwájú níbi tí abẹ́tòdé. Tẹ́ bá ti rí, ẹ rí eléyìí tá a ṣe bíbá ìtàn pè ní ìyẹn Git Bash. So tẹ́ bá tẹ ls, kì í ṣe dir là ń tẹ̀ ń bí, ìyẹn ni wípé ṣàlàyé nǹkan tó wà nínú àpótí yìí, kó ṣàlàyé ẹ̀ fún mi, ìyẹn ls. Ẹni pé kí ló tí wọn kì í tẹ dir níbí? Kì í ṣe èdè tí app yìí máa ń sọ nìyẹn. So èdè tiẹ̀ ní ls. So tẹ́ bá ti tẹ ls, tẹ enter, ó ní nínú àpótí yìí a ní about us, torí inú Bísọ́lá Aláṣọ la wà. Ó ní a ní career, ó ní a ní folder tán pè ní CSS, ẹ̀rí pé ó kún folder yẹn ní colour blue. Ó ní a ní nǹkan tán pè ní images, a ní index.html, a dẹ̀ tún ní program kan tán pè ní ngrok.exe. Ẹ̀yin tẹ́ bá ti ń bá ètò wa bọ̀, ẹ̀ máa ṣe tí ngrok ń ṣe. So bó ti máa ń show nínú Git Bash lélẹ̀. Ká tún máa bẹ́tò wa lọ. Ẹ tún rí i pé ẹ wá sọ pé kí ló dé tí gbogbo ẹ̀ tẹ́ ẹ ń lọ, tẹ́ tún sọ pé ká tún máa bẹ́tò wa lọ kẹ́rẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ nípele nípele ni mò ń record fídíò yìí. Ẹ mọ̀, ó ṣe ṣe kí ọmọ kékeré kan kó sunkún, so màá tún ní àtidáwọ́ fídíò recording dúró. Ẹ̀dẹ̀ tọmọ yẹn bá tún sunkún tán, àtún tẹ̀síwájú. So bí mo ṣe ń ṣe nìyẹn. Tẹ́ bá wà lé, ẹjọ́ ẹ má bínú. Tó kàn ní pé n fẹ́ tẹ command kan ní ibí báyìí. So èèyàn gbọ́dọ̀ wà nínú, ó gbọ́dọ̀ show pé Bísọ́lá Aláṣọ lẹ wà nínú ẹ̀. A gbé master jáde, ìyẹn mi túmọ̀ sí wípé a wà lórí master branch. Fẹ́yìn tẹ́ ti ń bá wa bọ̀, tẹ́ ti rí fídíò wa tó kọjá, ẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́ master branch, ìyẹn branch tó sọ òótọ́ jùlọ. So máa wá tẹ kíní bíbáyìí tí mo tẹ git, git, àṣẹ mo fẹ́ pàṣẹ fún báyìí ní git status. Git status, tẹ tẹ̀ mọ́lẹ̀, tẹ tẹ enter. Ó ní on branch master, no commits yet, untracked files. Ó ní àwọn fáìlì wọ̀nyí, ó lé àìtí ìbẹ̀rẹ̀ sí ní máa wò wọ́n bí wọ́n ṣe ń ṣe nínú Git wa, ó lé àìtí máa bójútó wọn. Ó ní nothing added to Git but untracked files present. Ó ní use git add to track. So I need, so àwọn fáìlì tó bá wà nínú Git wa, tá a bá fẹ́ kí Git máa bá wa mójútó bá ṣe ń yí wọ́n padà, bá ṣe ń yí wọ́n padà, tá a fẹ́ kí Git máa mójútó bá ṣe ń yí wọ́n padà, kó máa bá wa kọ́lẹ̀ pé a yí padà lẹ́nìí, a yí 1 sí 2, a yí 2 sí 3, a yí 3 sí 4, gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé nínú àwọn fídíò tó kọjá lọ tẹ́lẹ̀. Ibi báyìí láti ṣe. So màá tẹ git add, màá tẹ space, màá wá tẹ full stop. Ẹ wá ní kí ni ìtumọ̀ full stop? Nínú àwọn ẹ bá ti rí any program tó rí bí eléyìí tá a ti ń tẹ command, full stop máa ń sábà túmọ̀ sí gbogbo nǹkan ló máa ń túmọ̀ sí gbogbo nǹkan. Bá wa fi gbogbo ẹ̀ kó ṣe, kó bá wa add gbogbo ẹ̀, ìtumọ̀ full stop nìyẹn. So tí máa tẹ git add space full stop, tí máa tẹ enter, so ó ti ń bá wa add gbogbo ẹ̀ sínú Git. Ẹ wá ní pé tá a bá ti add ẹ̀ bẹ́ẹ̀, ṣé ó ti ṣe nìyẹn? Rárá o, kò tí ì ṣe o.
So nǹkan tá a ṣe nísìnyí náà ń pè ní staging. Ẹ jẹ́ kí n tiẹ̀ wò. So ẹ jẹ́ kí n tẹ git status. Ẹ máa tẹ command lóòrèkóòrè. Ẹ máa tẹ command tí mò ń tẹ, git status. Ibo la bá ṣe dé? Ibo la bá ṣe dé? Git status. So ó ní gbogbo àwọn fáìlì wọ̀nyí, ẹ rí, ó ní changes to be committed. Ẹ rí pé ó green. So bàtà ṣe git add lẹ́ẹ̀kan yẹn náà ń pè ní git staging. A stage fáìlì yẹn. A ní àwọn fáìlì wọ̀nyí, a fẹ́ kó máa bá wa mójútó bá wa ṣe ń yí wọn padà. So ó ti sọ fún wa, ẹ pé ó kọ green wá, new file, new file. So gbogbo fáìlì tá a ti ń ṣe bọ̀, ankara.ebp, èyí tẹ́ bá ti ń bá Bísọ́lá Aláṣọ tẹ́ ti ń bá bọ̀ tipẹ́, ẹ̀ mọ àwọn fáìlì wọ̀nyí, ẹ̀ dá wọn mọ̀. So gbogbo fáìlì tó wà nínú program wa lélẹ̀. So ó ní gbogbo ẹ̀ lélẹ̀ àti stage àwọn fáìlì yẹn nísìn. N tó kàn ní wípé a fẹ́ ṣe git commit. So this is called, a máa ń pè lè ní staging, git staging. Àti stage ẹ̀ báyìí, a fẹ́ add gbogbo àwọn fáìlì wọ̀nyí sí git. So tí máa wá nǹkan tó command tá a máa tẹ̀ next ni wípé a fẹ́ commit. Mo commit tí mo ti ń pariwo ẹ̀ láti ẹjọ́ yìí, òun la fẹ́ ṣe báyìí, a fẹ́ ṣe lójú ayé. So a tẹ git commit. Àṣẹ lẹ fẹ́ pa fún yẹn, ń pàṣẹ fún báyìí ni o, git commit. Ẹ wá tẹ minus. Ẹ wá sọ pé ibo ni minus yẹn wà. Jẹ́ kí n wo bí a mo lè lo keyboard tó ń show nínú screen bí báyìí. So 1 2 3, ẹ wá minus níbẹ̀, minus, minus. So tẹ bá tẹ git commit minus, ẹ tẹ m, ẹ wá tẹ space, ẹ tẹ shift, ẹ open quote. Ẹ wá sọ pé ẹ lè pè é ní nǹkan tó bá wù yín pé ìbẹ̀rẹ̀, àbí màá pè ní initial, meaning ìpínlẹ̀, initial commit. Ibi báyìí láti bẹ̀rẹ̀ gbogbo ẹ̀. Mo dẹ̀ ra initial commit. So tẹ enter. So lẹ́yìn ìgbà tá a bá ti tẹ enter, ẹ rí, ó ṣe, ó ní create mode, create mode, create mode, create mode. Ok, ó àṣẹ tá a pa fún yẹn, ó ṣe pàṣẹ ní kó ṣe. Ó pè é ní initial commit, meaning ẹ lè pè é ní first commit náà, kò gbé dandan pé initial ẹ gbọ́dọ̀ tẹ̀ síbẹ̀. So ó ní initial commit, ok. Ṣùgbọ́n a ti ṣe yẹn sìn. So báyìí, tẹ́ bá ti ṣe débí, ẹ ti bẹ̀rẹ̀ sí ní lo git nìyẹn. So fún ẹ̀yin tẹ́ bá ń bá program wa ẹ bọ̀, ẹ kú oríire. A tún máa tẹ̀síwájú láti bíbáyìí nínú program wa tó tún ń bọ̀. Ṣùgbọ́n ká tó mú ètò wá sí òpin, ẹ jẹ́ ká fi ẹ̀kan wo Bíbélì wa wò ní inú ìwé John, Jòhánù orí 3. Jòhánù wípé kò sẹ́ni tí ó lè rí nǹkan kan gbà láì jẹ́ wípé a fún Ọlọ́run fún látọ̀run. Mo ní kí n ka bẹ̀yẹn jáde fún ẹ̀yin tá a wà lé ni. Kò sẹ́ni tó lè rí nǹkan kan gbà tí ò bá jẹ́ wípé Ọlọ́run fún látọ̀run. Ó tún sọ̀rọ̀ kan tí mo fẹ́ káwa aráalé ká tún gbọ́. Ó ní Jésù gbọ́dọ̀ máa di ńlá ńlá sí mọ́ nínú mi ni. Èmi ń túmọ̀ ẹ̀ ní ti tèmi ni o. Jésù gbọ́dọ̀ máa di ńlá ńlá sí mọ́ nínú mi, kí èmi kẹ̀ sí èyí ẹni tí èmi jẹ́ kí ó máa di, kó máa dínkù ní, kó máa dínkù sí, kí Jésù kó máa tóbi sí, kí èmi kẹ̀ kí ó máa dínkù. Ẹ wá ní pé kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn? Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ni wípé àwa tá wà ní a ní kí ó yẹ ká níwà bíi Kristi. So nígbà tí a bá kọ́kọ́ di àtúnbí, tá a gba Jésù sínú ayé wa, ẹ̀yin nígbà tá a bẹ̀rẹ̀ nígbà yẹn, Jésù, ẹ mọ̀ pé Jésù gbọ́dọ̀ máa tóbi sí mọ́ nínú ọkàn wa ni, kí àwa kẹ̀ ká máa dínkù, ká máa dínkù. Tẹ̀lé pé téèyàn bá gbẹ èso tó gbẹ sílẹ̀, èso yẹn gbàtọ́ bá kọ́ èso lákọ́ ṣe, gbàtọ́ bá pẹ́ tá a ti ń bomi sí, a máa tóbi sí, máa tóbi sí, máa tóbi sí mọ́. So a máa digi, a máa digi, a máa tó bá yá, a máa so èso. So ẹ wá sọ pé kí ló dé tó jẹ́ pé Jésù gbọ́dọ̀ máa tóbi sí, kẹ́yìn kẹ̀ máa dínkù? Torí pé àwa ènìyàn á fẹ́ràn láti máa dẹ́ṣẹ̀, ká láti máa ṣe búburú. Gbogbo èmi gan tí mi mo ń sọ̀rọ̀, á fẹ́ràn láti máa dẹ́ṣẹ̀, láti máa ṣe búburú. Ṣùgbọ́n Jésù ń jẹ́ ni mímọ́, Ọlọ́run sì fẹ́ ká wà ní mímọ́. So Bí Jésù bá ṣe ń pọ̀ sí mọ́ nínú ọkàn wa, tí Jésù ń tóbi sí mọ́, ni a ṣe máa fìwà jọ ọ́. So àwọn ìwà tí ẹ̀yin fúnra yín tẹ́ ẹ ní tí ò tẹ́ yín lọ́rùn, ìwà tiyín nìyẹn, kì í ṣe ìwà Kristi. So tẹ́ bá fẹ́ kí ìwà tẹ́ ẹ níyẹn tẹ́ ẹ fẹ́ kó lọ, ẹ fi ìwà yẹn sílẹ̀, ẹ wàá mú ìwà Kristi. So kì í ṣe ìrìn ọjọ́ kan òun, díẹ̀díẹ̀ náà lèèyàn máa ń tẹ̀síwájú. So tẹ́ bá rí ìwà kan tẹ́ ẹ ń wù tí ò tẹ́ yín lọ́rùn, ẹ fi ìwà yẹn lẹ̀, ẹ wàá mú ìwà Kristi míì dípò ẹ̀. So ẹ̀yin bẹ́ẹ̀ ní ti ara yín, ẹ̀ ń dínkù, torí àwọn ìṣe yín ń dínkù sí, ìṣe yín tó jẹ́ búburú lóríṣiríṣi ń dínkù sí. So ẹ wá ń fi ti Kristi, ẹ wá fi ń rọ́pò ẹ̀. So ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà kò jù bẹ́ẹ̀ náà lọ. A tún máa pàdé nínú fídíò wa tó ń bọ̀. Ẹ ṣé.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.